A kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́ o, gbogbo aráàlú àti èrò ọ̀nà, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà lónílé lálejò. Ọ̀rọ̀ ìyànjú tá a ní fún gbogbo wa ní ìkànnì aláràgbà yìí dá yìí tá a ti ń gbóhùn sórí afẹ́fẹ́ lówùrọ̀ tòní, òun náà nìkànnì Destiny Television. Ẹ̀yin èèyàn mi, ẹ lákìyèsí o, ẹ sì máa kíyèsára dáadáa. Tẹ́ ẹ bá ti kẹ́fìn ohunkóhun tó jẹ́ wípé ó ṣàjèjì sí yín ládùúgbò, bóyá ẹrẹ́ nìkan tí ń rìn lẹ́bàá àgànná ládùúgbò létí ilé yín, ẹ tètè kàn sí ikọ̀ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́. Ẹ kàn sí wọn ní kíákíá ní wàràǹṣeṣà wípé nǹkan báyìí nǹkan báyìí lẹ rí o, kó lè tètè gbọ́ sílẹ̀, torí pé Ọlọ́run ò ní jẹ́ ká fẹ́rù wa sọ̀yàn o. Ẹrù wa kò ní di tẹni ẹlẹ́ni, aya wa, ọmọ wa, ọkọ wa pàápàá kò ní di tẹni ẹlẹ́ni o. Tó ọ̀rọ̀ ìyànjú wa ní òwúrọ̀ tòní, ọjọ́ ajé, a ó rí tajé ṣe, àpamọ́wọ́ owó àtàjèrè ọjà fún gbogbo ọlọ́jà pátápátá àtòníṣe ọwọ́. Ẹ̀yin oníṣẹ́ oṣù, ọkọ̀ ọba àdá ọba kò ní sá yín. Àwọn kan tiẹ̀ mọ́ sọ pé yóò sá wa, àmọ́ kò ní bù wá pẹ̀lú àṣẹ tọlọ́run ọba. Torí ilé ayé tá a wà, olóyìnbó máa ń sọ pé it's full of challenges. Ẹ wá gbọ́ kínní kan dájú sáká wípé lótìtọ́ àti lódodo, ní gbogbo ìgbàkigbà àti ní gbogbo àyíká àyè tó bá wà, máa rántí ọmọ ẹni tó ń ṣe. Àlọ́ lénìí, àní lọ nílọ tẹ̀jà tó lọ títí títí ò dénú ibú. Àtún lọ lónìí, àní lọ nílọ tẹ̀kù tó lọ títí tí tí ò bá wọn dénú igbó. Àní lọ nílọ tẹ ẹranko tó lọ tí ò dénú ọ̀dàn mọ́. Àdúpẹ́ lọ́wọ́ Olódùmarè, àní bá wọn fò ní fò ẹyẹ tó kọ̀ títí tí tí ò bá wọn lè fò lójú ọ̀run mọ́, tó ń fapá kan fò láǹpa láǹpa tọwọ́ àyè fi mú. Tó Olódùmarè, àfà gbogbo sáà yìí, àfàlẹ́ ọlọ́wọ́. Oṣù tuntun láwa yìí, ọ̀sẹ̀ tuntun láwa yìí, yóò sàn wá sówó, yóò sàn wá sọmọ. Ẹ̀yin mùsùlùmí lápapọ̀, iléyá ń bọ̀ lọ́ọ̀kan, àwa náà rí iléyá. Tó ẹ̀mí gbogbo wa ló máa ṣe iléyá láṣeyẹ o, ọbẹ̀ gbogbo ò ní sílẹ̀ o. Ẹ wá gbọ́ o, sùúrù ló gbà o, ẹ sì jẹ́jẹ́, ẹ sìn mẹ̀dọ̀, ẹ má kánjú ohun tí ẹ ò ní. Ẹ jẹ́ ká gbà wípé táwa kálítù alàláì bẹ̀lẹ̀ ìbádìí yẹ̀rìsókò mọ́yẹ̀ṣà wàhùwà lè kọ̀wé yòlá azeez. Ọlọ́run ọba nìkan lọ́ba tó ṣe é gbọ́kànlé, tó ṣe é gbáralé. Tó látòkè lọ́hùn, ẹ ṣé, ẹ ṣeun.